Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀. À ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ̀ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tòótọ́ ní dé Quadri Hamzat, ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbalẹ̀ agbáta àtọ ẹsẹ̀ kúkú àtọ ìtọ́jìnà àṣetán láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí. Lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo ilẹ̀ sátìmọ̀ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í múmu lòmù, kì í fọlọ́lọ́ fọ́ọ̀hún. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.
Ẹ kú lé, ẹ kú àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò wa eléyìí tá a pè ní current affairs. A ti gbé eléyìí tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan yẹn, a ti gbé yẹn dànù sí ẹ̀gbẹ́ kan, a tún ti gbé tuntun dé. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa tó jẹ́ pé ẹ̀ ń gbọ́ wa jákèjádò àgbáláyé. Àwọn Google wọ́n ṣàlàyé fún mi, wọ́n ní kí n kí gbogbo ẹ̀yin fans wa tẹ́ wà ní United Kingdom. Wọ́n ní láti nǹkan bíi 3 days ago, United Kingdom ní orílẹ̀-èdè ibi tí wọ́n ti ń gbọ́ wa jù ní àgbáyé. Tí ẹ bá dẹ̀ gbàgbé, ẹ rí i pé láàrin United Kingdom àti orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn ni wọ́n jọ máa ń du kinní yẹn mọ́ra wọn lọ́wọ́ tẹ́lẹ̀. Ṣùgbọ́n lẹ́nu bí ìjẹta yìí ló jẹ́ pé United Kingdom, àwọn ni wọ́n wà ní òkè téńté tábìlì, àwọn ni wọ́n wà níbẹ̀ tó jẹ́ pé Amẹ́ríkà lé wọn títí títí, ṣùgbọ́n wọ́n ti padà rí kinní yẹn gbà lọ́wọ́ wọn. Wọ́n ní ká kí ẹ̀yin ará ìlú ìyá àṣàlẹ́ o wípé Great Britain, wọ́n lè ń try gidi gan. Wọ́n làwọn tó máa ń kà á pé orílẹ̀-èdè ibi tí wọ́n ti máa ń pè wá wọlé sórí ètò jù, wọ́n ní UK náà tún ní. Ẹ jẹ́ kí á gbọ́ ìpolówó wòlíì bàbá orí òkè, Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àti agbára. Ẹ jẹ́ ká gbọ́ ìkéde wọn náà. Wọ́n fẹ́ pray fún wa ní o. Lẹ́yìn tí wọ́n bá ti pray fún wa tán, a máa wá tẹ̀síwájú lórí ètò. Ẹ máa gbọ́ nọ́mbà wọn, èmi náà tó máa tó pe nọ́mbà wọn náà fún yín. Lẹ́yìn ìgbà yẹn, kí la gbé wá? Ọ̀rọ̀ ńlá ni o, ẹ kú kalẹ̀.
Pé kò tí ì sí ọ̀nà àbáyọ, jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ ẹn tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ẹ jẹ́ kí n sáré pe nọ́mbà wòlíì fún àǹfààní gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa kó tó di pé a máa tẹ̀síwájú lórí ètò yìí. Ẹ pè wọ́n sórí nọ́mbà yìí o: +234 70 25 47 54 27. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +234 70 25 47 54 27.
Lẹ́ẹ̀kan sí, +234 7025475427. Ẹ jẹ́ kí á tẹ̀síwájú lórí ètò gẹ́gẹ́ bí ìṣe wa. Bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́, àníkàsáré fètò ilé tí wọ́n ní àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, wọ́n lọ́wọ́ wọn ti tẹ àwọn afurasí mẹ́jọ kan tó jẹ́ pé òjijì ni àwọn ọlọ́pàá kan ṣàdédé tí wọ́n gbá wọn mú. Tí ẹ bá gbàgbé, wàhálà tí ń lọ, wàhálà kan wà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ fi ọkàn bá mi lọ, gbogbo ẹ̀yin tí ẹ wà lórí rédíò, torí pé mo máa ṣojú òpó sílẹ̀ tí ẹ dẹ̀ máa láǹfààní àti bá wa dá sí i. Abala kan ní ti àwọn ajínigbé mẹ́jọ tí owó ti tẹ̀ nípìnlẹ̀ Èkìtì bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Abala kejì ní ọ̀rọ̀ ilé tó ní ṣe pẹ̀lú ti Mohbad. Abala àkọ́kọ́ òun ni ti àwọn ajínigbé mẹ́jọ tí ọwọ́ tẹ̀. Abala kejì òun ni ti ọ̀rọ̀ ti Mohbad. Àwọn nǹkan kan tó jáde nípa ọ̀rọ̀ Mohbad tó jẹ́ pa máa fi tó yín létí, ṣùgbọ́n ẹ jẹ́ ká ti eléyìí sọ́wọ́ wájú náà, ká ti kọ́kọ́ bára wa sọ. Wọ́n ní àwọn ọlọ́pàá ni wọ́n sọ pé ọwọ́ wọn mà ti tẹ àwọn èèyàn kan. Ẹ jọ̀ọ́, máa bá mi fòye gbé, kẹ́ máa bá mi fòye digest ẹ̀, torí pé ọ̀jọ̀gbọ́n ni gbogbo ẹ̀yin QH Radio family members. Wọ́n lọ́wọ́ àwọn ọlọ́pàá tẹ àwọn afurasí mẹ́jọ lórí pé wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ akẹ́kọ̀ọ́ iléèwé ẹlẹ́kọ̀ọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti àwọn ọba aláyé gbé ní ìpínlẹ̀ Èkìtì. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti wà nínú ìdùnnú tí wọ́n dẹ̀ sọ pé ìdùnnú ti ṣubú lu ayọ̀ fún àwọn. Kí ni wọ́n ló fa ìdùnnú tó ṣubú láyọ̀? Kí ló fà á tí wọ́n fi ní ìdùnnú ṣubú láyọ̀? Látàrí pé wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì, wọ́n ní wọ́n ti mú àwọn afurasí mẹ́jọ lórí bí àwọn amòòkùnṣìkà ẹ̀dá kan bí wọ́n ṣe ṣekú pa àwọn ọba aláyé méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ náà, àti bí àwọn ajínigbé náà bí wọ́n ṣe jí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan ní ìpínlẹ̀ náà láìpẹ́ yìí. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ní tí a bá ní parọ́ fúnra wa, ọwọ́jà ìkọlù àwọn ajínigbé òun ni kí n mọ̀ dàpọ̀ ayé bọ̀bọ̀. Wọ́n ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹnìkan náà ti béèrè ayé bọ̀bọ̀ lẹ́nu ayé gbẹ̀ngbẹ̀ gbẹ̀ngbẹ̀ ní ayé ti jẹ wà. Wọ́n ní lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí ẹ bá gbàgbé, ǹjẹ́ ẹ mọ̀ pé ìkọlù tó ń ṣẹlẹ̀ ní Èkìtì, wọ́n ní ọwọ́jà ìkọlù yẹn ó lágbára gidi gan, débi pé àwọn amòòkùnṣìkà ẹ̀dá nípìnlẹ̀ Èkìtì, wọ́n ní wọ́n ti wá di èyí tó jẹ́ pé ó ń bẹ̀rẹ̀ sí ní kọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lóminú. Ní ọjọ́ 29, àwọn agbébọn kan wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn ọba méjì kan. In fact, ọba mẹ́ta gan ni wọ́n pè wọ́n, ṣùgbọ́n wọ́n ní orí kó ẹyọ kan yọ. Onímọ̀jọ ìlú Ìmọ̀jọ, Ọba Ọlátúndé Olúṣọlá, àti Ẹlẹ́sùn ti Ẹ̀sùn Èkìtì, Ọba Babátúndé Ògúnṣakin, àwọn méjèèjì ni wọ́n ní wọ́n dágbére fáyé. Bákan náà ni àwọn ajínigbé tún kọlu ọkọ̀ bọ́ọ̀sì tó ń kó àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ kan, tí wọ́n sì kó àwọn akẹ́kọ̀ọ́ márùn-ún, olùkọ́ mẹ́ta àti dẹ́rẹ́bà tó wa ọkọ̀ náà. Nínú ọ̀rọ̀ tí ó sọ ní ọjọ́ Àìkú Sunday, iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Èkìtì ní ọwọ́ àwọn ti tẹ àwọn afurasí náà lásìkò tí àgbáríjọpọ̀ àwọn òṣìṣẹ́ agbófinró kan, àwọn àgbáríjọpọ̀ àwọn agbófinró tí wọ́n kàn lu àwọn igbó Èmùrè Èkìtì, igbó Ìṣẹ̀ àti Ọ̀gbẹ̀sẹ̀ ní Èmùrè Ilé nípínlẹ̀ Ondo. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkìtì, Sunday Abutu, ṣàlàyé pé àwọn ọlọ́pàá àti ikọ̀ Àmọ̀tẹ́kùn láti ìpínlẹ̀ Èkìtì àti Ondo, fìjìláńtẹ́ ọlọ́dẹ àti àwọn ọmọ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ni wọ́n lọ́wọ́ nínú mímú àwọn afurasí náà. Àwọn afurasí tí ọwọ́ tẹ̀ náà òun ni Yàyà Sumaila, Idrisu Abubakar, Hasan Abdullahi, Abdullahi Abdullahi, Haruna Abubakar, Usman Abdullahi, Haruna Sule àti Babusa Alhaji. Wọ́n ní wọ́n forúkọ wọn léde. Gbogbo àwọn tí wọ́n bá nínú igbó kìjikìji tí wọ́n ń sọ yẹn nìyẹn o. Àwọn èèyàn wá ń béèrè wọn ní pẹ̀lú ipa yìí, ṣé ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn bí wọ́n ṣe kún àwọn ọlọ́pàá lọ́wọ́ tí ọwọ́ wọn fi tẹ àwọn ajínigbé tá à ń sọ yìí, wọ́n ní ṣé ìyẹn lè sọ pé kí Àmọ̀tẹ́kùn di nǹkan tí àkùkù máa lò ní orílẹ̀-èdè Nàìjíríà ni, àbí ká sọ pé lè tí wọ́n ṣe yẹn, àbí ká sọ pé ó ṣèèsì ni? Tí ẹ bá fẹ́ dá sí i, tó bá tásìkò tá a máa ṣe ojú òpó sílẹ̀, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ bá gbọ́ lórí rédíò lẹ́ máa pè, ẹ̀yin tó bá jẹ́ pé lórí YouTube lẹ́ ti wo program yìí, voice note lẹ́yìn máa fi sílẹ̀ tá a máa play ní People's Opinion. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Wọ́n ní Ẹni tó wá jẹ́ gómìnà nípínlẹ̀ Èkìtì, ó ti sọ̀rọ̀ lórí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n gba ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé. Gómìnà Bíọ́dún Oyèbánjí ti ìpínlẹ̀ Èkìtì ti dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àtàwọn òṣìṣẹ́ elétò ààbò pátápátá àti gbogbo ọmọ Èkìtì lórí ìtúsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wà ní àhámọ́ àwọn ajínigbé. Oyèbánjí olósọ̀rọ̀ ìdúpẹ́ yìí nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ìròyìn rẹ̀ Ọláyínká Oyèbọ̀dé fi léde láàárọ̀ ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 4 oṣù kejì ọdún 2024. Àtẹ̀jáde yìí ó tẹ àwọn akọ̀ròyìn lọ́wọ́ láìpẹ́ sí ìgbà tí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún tí wọ́n rí ìtúsílẹ̀ gbà ní àhámọ́ àwọn ajínigbé tí wọ́n wà. Wọ́n ní ní àìpẹ́ yìí ni àwọn ajínigbé ni wọ́n dá àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti Apostolic Faith tó wà ní ìlú Èmùrè Èkìtì, wọ́n ní wọ́n dá wọn lọ́nà tí wọ́n sì jí wọn gbé pẹ̀lú awakọ̀ bọ́ọ̀sì àti àwọn olùkọ́ wọn. Gómìnà nígbà tó ń bá àwọn akẹ́kọ̀ọ́ tí àwọn òbí wọn tí wọ́n ń kó, gómìnà bá wọn yọ̀. Ó sọ pé àsìkò ti tó láti túbọ̀ gbájúmọ́ ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Èkìtì náà. Oyèbánjí Abíọ́dún sọ pé àwọn ajínigbé yìí, wọ́n ní wọ́n pa awakọ̀ bọ́ọ̀sì tó kó àwọn ọmọ yìí lásìkò ìjínigbé náà. Wọ́n ní ọ̀rọ̀ ńlá ni. Bákan náà ló pàṣẹ pé kí kọmíṣánná fún ètò ìlera nípìnlẹ̀ Èkìtì, Dókítà Oyèbánjí Fílàní, kó kó àwọn akẹ́kọ̀ọ́ náà lọ sílé ìwòsàn olùkọ́ni tó wà nílùú Adó Èkìtì fún ìtọ́jú eléyìí tó péye. Wọ́n ní fọ́nrán fídíò kan tó wà ní ìsàlẹ̀ tí àwa ń wò tẹ́yìn ò lè rí, ibẹ̀ ni wọ́n sọ pé òun ló ṣàfihàn àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n gba ìtúsílẹ̀ náà. Gómìnà ṣàlàyé pé àwọn kò ní sinmi láti ṣe àwárí àwọn aṣekúpani tó gbẹ̀mí àwọn orí adé méjèèjì ní ìpínlẹ̀ náà. Ó rọ àwọn aráàlú láti má sùn gbàgbé ara wọn ní pàápàá, kí wọ́n sì yára ta àwọn agbófinró lólobó tí wọ́n bá ti kẹ́fín àwọn nǹkan tí ń rìn kúrekúre ní àyíká wọn. Àwọn akẹ́kọ̀ọ́ náà, wọ́n nínú wọn dùn báyìí làwọn akẹ́kọ̀ọ́ Èkìtì ṣe padà gba ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé eléyìí tí ó gbé wọn. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ìròyìn eléyìí tí a mú wá fún yín ní ṣókí, ó ní nǹkan tí a máa sọ̀rọ̀ lé lórí nsìn. Nígbà tí wọ́n mú àwọn ọ̀daràn 12 tá à ń sọ yìí, wọ́n ní kò sí Yorùbá kankan nínú wọn. Wọ́n ní kò sí Yorùbá kankan ní inú wọn. Wọ́n dẹ̀ fi orúkọ gbogbo wọn, wọ́n fi síta. Ṣùgbọ́n ìbéèrè tá à ń bira wa ni pé àwọn Àmọ̀tẹ́kùn ni wọ́n darapọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá tó fi mọ́ àwọn local vigilante, àwọn ọlọ́dẹ àdúgbò pẹ́pẹ́pẹ́ míì ni wọ́n kún àwọn agbófinró tí wọ́n kún wọn lọ́wọ́, wọ́n jọ kán lónú igbó, wọ́n sì mú wọn jáde. Ìbéèrè tá a fẹ́ bira wa lásìkò tá a fẹ́ ṣe ojú òpó lẹ́yìn ni wípé ǹjẹ́ bí wọ́n ṣe borí lórí ọ̀rọ̀ yẹn, ṣé ìyẹn sọ wípé, ǹjẹ́ ìyẹn sọ wípé Àmọ̀tẹ́kùn tó láti máa gbèjà wa ní Nàìjíríà? Ǹjẹ́ ìyẹn sọ pé Àmọ̀tẹ́kùn tó láti máa gbé ìjà wa ní Nàìjíríà? Àbí ká sọ pé ìgbésẹ̀ tí àwọn ọlọ́pàá gbé yẹn, ǹjẹ́ ká sọ pé ó ti tó, ọkàn wa dẹ̀ ti balẹ̀ pé ètò ààbò ó ti gba àlàáfíà padà? Àmọ̀tẹ́kùn ní nǹkan táwọn èèyàn sọ, wọ́n ní wọ́n gbìyànjú. Ẹgbẹ́ ọdẹ àdúgbò, wọ́n ní wọ́n gbìyànjú. Àwọn ọlọ́pàá, wọ́n ní wọ́n gbìyànjú. Pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ṣé a lè sọ pé ìfọ̀kànbalẹ̀ ti tó fún àwa èèyàn ní orílẹ̀-èdè Nàìjíríà? Àbí kí ni nǹkan tẹ́ lè sọ pẹ̀lú ìgbésẹ̀ tí àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n gbé pẹ̀lú àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn ọlọ́dẹ àdúgbò tí wọ́n fi kó àwọn tí wọ́n kó jáde yẹn? Àti sójú ìpolẹ̀ +233 578 482 980, +233 578 482 980. Ẹ WhatsApp nìkan ni ẹ má gbàgbé o. Ká wo nǹkan tí àwọn QH Radio family members, ká gbọ́ èrò ọkàn wọn lórí nǹkan tí a mú wá, torí pé ọ̀rọ̀ tó bá ti kúrò ní ọ̀rọ̀ èèyàn kan, èèyàn kan ò lè dá dìde láti decide lórí ẹ̀. Èèyàn ẹyọ kan ṣoṣo kò lè dá dìde láti decide lórí ọ̀rọ̀ náà. Ìdí nìyẹn tí a fi máa tara ṣàṣà ká ṣí ojú òpó sílẹ̀ fún àwọn èèyàn láti jẹ́ pé ká lọ mọ èrò ọkàn yín, torí pé èrò ọkàn yín òun náà ló ṣe kókó, òun ló dẹ̀ ṣe pàtàkì, òun náà dẹ̀ ní nǹkan tí a jọ ń fi ojú wò.
+233 578482980. Ojú wo lẹ̀yin fi wo kíkó tí wọ́n kó àwọn akẹ́kọ̀ọ́? Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tí gómìnà sọ? Ojú wo lẹ fi wo gbígbà tí wọ́n rí ìtúsílẹ̀ gbà pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọlọ́pàá, pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn àmọ̀tẹ́kùn, pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọlọ́dẹ àdúgbò? Wọ́n ní nǹkan tí a bá dìjọ wò gígùn òun náà ni ó máa ń gún. Ṣé wá rí ní abala kejì ọ̀rọ̀ yẹn, ní abala kejì ọ̀rọ̀ yẹn, ní abala kejì ọ̀rọ̀ yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ọ̀rọ̀ Mohbad òun nìyẹn bá dé. Ní nǹkan bíi wákàtí díẹ̀ sẹ́yìn, a ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún bàbá Mohbad níbi tó jẹ́ pé wọ́n ti wá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Lẹ́yìn ìgbà yẹn, òun ni àwọn information míì òun ni ó tó tẹ̀ wá lọ́wọ́. Ṣé mo ti sọ fún yín pé ọ̀rọ̀ ti ìjínigbé òun ni abala àkọ́kọ́ tá a gbé yẹ̀wò? Ẹ má jẹ́ jẹ́ pé ìgbà tá a bá ń parí ètò lọ, ìgbà yẹn ló máa máa pè o. Àti ṣojú òpó lẹ̀ báyìí. Ṣé ẹ mọ̀ pé ẹlòmíín wà tó jẹ́ pé ńgbà tí a bá parí ètò, táìmù tá a bá ń dágbére, ìgbà yẹn náà máa ṣe bẹ̀rẹ̀ sí ní pè tí wọ́n á ní pé àwọn fẹ́ máa dá sétò ńgbà yẹn. N tá a gbé wá lábala àkọ́kọ́ òun nìyẹn. Òun ni ọ̀rọ̀ gbígbà tí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kó, òun ni nǹkan tí à ń sọ. Ẹ jẹ́ kí a dé òkè lọ́hùn, mò ń padà bọ̀, mò ń padà bọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀ ó. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bí ó ṣe jẹ́ òun nìyẹn. Mo rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ṣàlàyé tí wọ́n fi ń tó mi létí pé mo rí àwọn èèyàn tí wọ́n ṣàlàyé tí wọ́n fi ń tó mi létí pé orin nìkan làwọn ń gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀ bóyá ẹ̀yin èèyàn wà lórí rédíò ṣá, because àwọn kan fi message wọn lórí nìkan làwọn ń gbọ́. So tí ẹ̀yin bá ń gbọ́ program, contribution la fi máa mọ̀ o. But tẹ́ bá wà níbẹ̀ yẹn tí a bá gbọ́ nǹkan kan, àní mọ̀ kí ló ń ṣẹlẹ̀. What I'm hearing since on my phone is music. So ẹ̀yin tẹ́ bá lórí ìlà, ẹ̀yin ni ẹ lè jẹ́ ká mọ̀ kí ló ń ṣẹlẹ̀ ní apá ọ̀dọ̀ yín níbẹ̀ yẹn, because nǹkan tí ó bá kojú sẹ́nì kó máa kọ̀ ìṣẹ́ lómi o, ó máa kọ̀ ìṣẹ́ lómi. So ilé tí mo fẹ́ mú wá ni pé lẹ́yìn ìgbà tí a ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún bàbá Mohbad tán lẹ́ẹ̀kan, òun ni mo tún receive àwọn calls kan. Àwọn calls tá a dẹ̀ ń sọ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó fẹ́ súnyàn díẹ̀. Kí ni nǹkan tó fẹ́ súnyàn lórí àwọn calls yẹn ni wípé ọ̀pọ̀lọpọ̀ sì ń kọ ẹ̀yìn sí bàbá Mohbad. Mo rí àwọn èèyàn tí wọ́n sọ pé program tá a ṣe, ìfọ̀rọ̀wérọ̀ tá a ṣe fún bàbá Mohbad yẹn, wọ́n ní bàbá Mohbad kì í ṣe téèyàn máa ń ṣàánú fún. Ọdún yìí ní ṣàlàyé fún wọn, mo ní àwọn QH Radio family members, mo ní wọ́n ti ṣàánú bàbá Mohbad already. Ẹjọ́ tá a bá yẹn tó wà lórí ìlà, tẹ́ bá ń gbọ́ wa lọ́wọ́, ẹjọ́ ẹ jẹ́ kí n mọ̀, ẹ jẹ́ kí n mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́, ẹ jẹ́ kí n mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́, so that kó má yìí tá a bá end the program yẹn tó la máa tó mọ̀ pé bóyá yẹn wà lórí ìlà. Mo receive message méjì kan sì tí wọ́n sọ pé music làwọn ń gbọ́. Tẹ́yìn bá ń gbọ́ ètò tí mò ń ṣe, ẹ jẹ́ kí n mọ̀ látọ̀dọ̀ yín. Tẹ́ bá gbọ́ nǹkan tí à ń sọ lọ́wọ́, ẹ jẹ́ kí n mọ̀ látọ̀dọ̀ yín. Ẹ jẹ́ kí n mọ̀ látọ̀dọ̀ yín.
Because oníkálukú pẹ̀lú bí ọ̀dọ̀ ẹ̀ bá ṣe rí òun ni. Kó má wà lọ jẹ́ pé music ni, kó má lọ jẹ́ pé music lóníkálukú ń gbọ́ ní apá ọ̀dọ̀ ẹ̀, kó má lọ jẹ́ pé music lóníkálukú ń gbọ́ lápá ọ̀dọ̀ ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n sì ń tẹnu mọ́, tí wọ́n sì ń sọ, tí wọ́n sì ń ṣàlàyé wípé bàbá Mohbad ta help yẹn, ó dùn àwọn gan. Mo ní kí ni nǹkan tẹ́ fẹ́ sọ pé ó dùn yín bẹ́ẹ̀? Ọ̀rọ̀ méjì la gbé wá, mo máa tún sọ, ẹ jẹ́ kí n tún mú láti bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ méjì. Ẹ̀hẹ́n, ṣé ẹ ń gbọ́ wa lọ́wọ́ mà? Hello mà.
Hello sir.
Ṣé ẹ ń gbọ́ wa lọ́wọ́ mà?
Hello. Èmi ń gbọ́ yín, èmi ń gbọ́ yín.
Ah, because àwọn èèyàn máa ń fẹ́, wọ́n máa ń fẹ́ jẹ́ kí program gbà bí nǹkan máa ń fẹ́ jẹ́ kí èèyàn rò pé bóyá ọ̀tọ̀ nìkan tó ń ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ní music nìkan làwọn ń gbọ́, ó mì pé apá ọ̀dọ̀ wọn nìyẹn ti ń ṣẹlẹ̀ nìyẹn.
Bóyá sẹ bóyá ìyẹn rí bákan bákan.
Ẹ bóyá lọ́dọ̀ tiwọn.
Èmi ń gbọ́ yín.
Ah,
Èmi ń gbọ́ yín.
Ok ma, ok ma.
Péré bàbá Mohbad ò ṣe ṣàánú fún.
Ẹ máa ẹ láfítà tá a parí ètò lẹ́ẹ̀kan yẹn, àwọn calls kan bíi mẹ́rin kan wọ́n fi mí sórí conference. Mo ní kí ló dé? Àwọn ní kò yẹ, wọ́n ní because ẹni tó wá fẹ́ fún bàbá Mohbad ní nǹkan yẹn kó máa fún ìyá Mohbad náà. Mo ní à ṣé wọ́n jọ ń gbé ni?
No, ìgbà tí ìyá Mohbad tó ń gbé mílíọ̀nù fún, tí àwọn gọ́vùnà wá gbé mílíọ̀nù fún, ó gbé fún bàbá Mohbad. Hello sir.
Mo ń gbọ́ yìí mà, wọ́n ní kò dáa o, wọ́n lè bá fẹ́ fún bàbá Mohbad ní nǹkan.
Ṣé ìgbà tí wọ́n kó mílíọ̀nù fún, tí wọ́n wá kó mílíọ̀nù mílíọ̀nù fún, ṣé ó pe bàbá Mohbad, ó kó fún bàbá Mohbad? Àwọn tẹ̀wọ̀ yẹn, àwọn Wùnmí ni wọ́n, àwọn Wùnmí team, àwọn ni wọ́n pè yín yẹn. Ó ti yé yín, nǹkan pé ṣe nǹkan tó ṣẹlẹ̀ ni ẹ̀ bá sọ fún wọn wípé kò sí nǹkan tó kàn yín. Èèyàn tó bá wùyàn tó bá wùyàn lè wọ́n lè help.
Nǹkan tí mo sọ náà nìyẹn. Nǹkan tí mo sọ náà nìyẹn.
Because kò tó kọ́ fún help bàbá ìyá Mohbad. Tó bá jẹ́ ìyá Mohbad ló wù káwọn èèyàn help wọn, àwọn tí wọ́n wù kán help bàbá Mohbad, ìyá Mohbad, wọ́n help ẹ̀. Àwọn tí wọ́n and moreover, kí ni help tí wọ́n ṣe, kí èèyàn fẹ́ ṣe fún ìyá Mohbad? Kí ni help náà?
Wọ́n ní bàbá Mohbad ti fáì sí, wọ́n nígbà tó ti ń gbowó wọ́n ló ti fáì sí.
Ṣé Ṣé ìyá Mohbad wà láti any help ni? Ṣé ọkùnrin yìí láì jẹ láì mú tó ń ṣe, ṣé nígbà tó ẹ̀ṣẹ̀ lọ sí kí ló ti ń pè gbẹ̀rẹ̀kẹ̀kẹ̀ lójú ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wálẹ̀ díẹ̀, tójú ẹgbẹ́ tí gbogbo ẹ̀ṣẹ̀ tó ń fi gíláàsì bojú, táwọn wà nínú ilé tí wọ́n ń jẹ bọ̀kọ̀tọ̀ tó ń gbáyùn bíi ìranú ṣúgà. Gbogbo mílíọ̀nù tí wọ́n kó fún ìyá Mohbad kókó wà náà. Ṣé bàbá Mohbad ti rí iye mílíọ̀nù tó kó fún yẹn? Ṣé bàbá Mohbad ti rí gbà ni? But kí ni ọkùnrin yìí ṣe fún wọn? Kí ló ṣe fún wọn? Kí ni ẹ̀tọ́ ẹ̀ sí wọn?
Wọ́n ní because wọ́n ní.
Nǹkan tẹ́lẹ̀ òun jẹ́ láwọn tó péjọ tí wọ́n sọ fún yín yẹn, nǹkan tó jẹ́ tó máa ń jẹ́ kẹ́lòmíì ru, tó máa ń jẹ́ kí ẹlòmíì ru ẹrù ẹlẹ́rù nìyẹn o. Tẹ́ pé ńgbà tí ẹ̀sìn tí ìyá bá ń jẹ wọ́n, wọn ò ní mọ ibi táwọn ti fẹsẹ̀ kọ, torí gbogbo eléyìí yóò kàn wọ́n. Ẹni tó bá wù ló lè fún ẹni tó bá wù ní owó. Kò sí kankan tó kàn wọ́n pẹ̀lú owó tí wọ́n fún bàbá Mohbad. Bàbá Mohbad ò ṣèyàn bàbá Mohbad, kí ló kàn wá pẹ̀lú gbogbo wọn yẹn?
Wọ́n lá aṣọ àrípọ́kọ àtìyàwó, wọ́n lá àrípọ́kọ àtìyàwó, wọ́n jọ lọ́mọ yẹn ni.
Táwọn bá mọ̀ pé tí wọ́n bá jẹ́ pé àwọn ò bá jẹ́ ọkọ àtìyàwó ni wọ́n, àwọn ò mọ̀. Tó bá jẹ́ ọkọ àtìyàwó ni wọ́n, yes, tó bá jẹ́ ọkọ àtìyàwó ni wọ́n, á dúró sí ọ̀dọ̀ ọkọ ẹ̀, wọ́n á máa béèrè justice fún ọmọ ẹ̀. Ìjọ́ wo ló ti jáde síta tó béèrè justice fún Mohbad? Ìjọ́ wo nìyá Mohbad ti jáde?
In fact, ọ̀rọ̀ sì ń bọ̀ o.
Àbí Wùnmí jáde ó béèrè justice fún ọkọ ẹ̀?
Ọ̀rọ̀ sì ń bọ̀ o. Ọ̀rọ̀ sì ń bọ̀.
Ní ọjọ́ wo ni?
Ọ̀rọ̀ sì ń bọ̀. Àwọn ọ̀rọ̀ ńláńlá kan sì ń bọ̀ gan-an tí tá a sì máa padà fi hàn yín létà, torí a máa padà fi ọ̀rọ̀ yẹn, a máa padà fi tó yín létí náà ni. Ọ̀rọ̀ ńlá ń bọ̀ o. Ẹ ṣé gan ni mà, ẹ ṣe mọ́ mi wá.
Yes sir.
Ẹ ló mà.
Hello, Alhaji.
Ẹ kúrò lẹ́mọ̀.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúṣẹ́.
Wọ́n lẹ́yìn tí UK lẹ́wà lókè tètè máa wọ́n á rí pé àwọn ará Amẹ́ríkà ti gbà fọlọ́hún.
Àwa náà làwọn máa wà lókè ẹ̀ tí ìmọ̀ ni ẹyẹ ẹyin lọ́mọ ẹ̀dìẹ̀ ń tọ̀ yá.
Ẹ má jẹ́ kẹ́ gbọ́ mà, ẹ má jẹ́ kẹ́ gbọ́ tẹ̀ sọ mà.
No, láàrin èmi àti yín ni, láàrin èmi àti yín ni, kò ta sí wọn létí. But ẹ bá sọ fún wọn pé we love them dearly, we love them, we are family, we are big family.
Donation tí Donation tí ẹni ká ṣe fún bàbá Mohbad yẹn, bá ṣe deliver yìí báyìí, mo receive àwọn conference kọ̀ọ̀kan tí wọ́n gbá mi sínú ẹ̀.
God bless you.
Wọ́n ní kí ló dé tá máa ṣe ìrànlọ́wọ́ fún bàbá Mohbad tá à ní ṣe fún ìyá Mohbad? Wọ́n náà bá rí i pé wọ́n jọ lọ́mọ ni, pé kí ló dé.
Ẹ ṣe, Aláàjì. Ṣe rí lórí kíní tó máa rédíò yìí, ó máa ń lọ, máa ń bọ̀, báwọn èèyàn ṣe ń sọ.
Bóyá network.
Pé kí n lè fi sọ fún yín, ẹ kẹ́ lè fi wà aware yìí pé ìgbà míì orin ló kàn wọ́n máa kọ, all of sudden àkọ́gbóhùn yín ni.
Ẹ bó ṣe máa ń jẹ́ nìyẹn.
Ẹ ti wà láàárín.
Ṣé ẹ rí gbà míì wà bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ orin, àwa náà là ń play orin yẹn.
Ẹ bọ̀tẹ̀ yẹn láti wá bẹ̀rẹ̀ program, orin yẹn sì máa lọ, all of sudden àkọ́ máa ẹ̀kọ́ àkọ́gbóhùn yín tẹ̀lẹ̀ wà láàárín program àbá yín bẹ̀rẹ̀. Òkè bí irú èmi yìí ńgbà tí ẹ fi pe àwọn daddy Mohbad àti ọkùnrin wa wá. Orin ni mò ń gbọ́ kúra, mo ṣáà ń tẹ̀, mò ń tẹ̀ pé ah, ó yẹ kẹ́ ti bẹ̀rẹ̀ program yẹn kẹ́ All of sudden mo kàn gbọ́ tẹ̀ bẹ̀ tẹ̀ ń dágbére.
Ó pẹ́ wá dé.
Ah, mo ní báwo lẹ bẹ̀rẹ̀? So ẹ bá wa look into it. Ẹ ṣé gan, God bless you.
Ó dà, ó dà mọ́.
Ṣé wá rí nǹkan tẹ́ gbé wá fún wa? Nǹkan tẹ́ bá sọ fún wọn ni pé ṣé àwọn náà máa kọ́ yín? You are a family man.
Mo sọ yẹn fún wọn.
Ọkọ ni Olórí ìdílé ni yín.
Mo sọ yẹn fún wọn. Mo sọ yẹn fún wọn.
Then olórí KH Radio ní, KH Radio ni yín. So àwọn kan náà máa kọ́ yín.
Mo láwọn alámi rédíò kò sí àwọn.
Àwọn kan náà. God bless you. Àní ṣé ọpọlọ yóò níjọba? Gbogbo ẹ̀yin tẹ́ wà níbẹ̀ yẹn, ọpọlọ yóò níjọba láti orí olórí láàfin ọ̀kan láwọn títí dé Alhaji Jide Babs àti bàbá Gbẹ̀ngbẹ̀.
Ayé Gbẹ̀ngbẹ̀.
Bàbá Máìkì, gbogbo yín pátá, everybody, gbogbo yín, Ọlọ́run àmà fún yín ṣe, kò ní rẹ̀ yín, ọpọlọ yóò ní gbogbo ṣẹ́ níbi ẹ ti rí ọgbọ́n àti ìmọ̀ àti òye àlékún ní lágbára Olúwa. Ṣé ráwọn tó sọ bẹ́ẹ̀ yẹn, wọ́n ti fo wọ́n má jẹ́ ká wá fún ọ. Ṣé wọ́n pé ní program wa yìí, àwọn ò kì í ṣe àwọn àdè kì í búyàn. Ọkọ máa tọ́ wa, ẹni tó bá tẹ ọká nírù mọ́lẹ̀, ọká jẹjẹ seriously, kò dẹ̀ ní rí kí ọ̀fun.
Ìyẹn ò dẹ̀ ní dáa.
Kọ́ dúró sílé ni wọn. Kọ́ ẹ bá a sọ fún wọn kọ́ dúró sílé ni wọn, kọ́ má wá sílé ní tiwa. Ṣé yẹn ọ̀nà yẹn fẹ̀, everybody ló ní lé ní tiẹ̀.
Kóníkálùkù máa bá tiẹ̀ lọ.
Sọ fún àwọn nǹkan táwa máa ṣe, kóníkálùkù máa bá tiẹ̀ lọ. Wọ́n ti forí gbálẹ̀ ni, tó o bá forí gbálẹ̀, ẹ bá jẹ́ ká béèrè lọ́wọ́ wọn pé ìgbà bí àwọn mi ṣe sọ tọ́lọ́ wọn ò ní jẹ́ kó sọ̀rọ̀ tán tó sọ̀rọ̀ kù fẹ́mi, tèmi náà tó máa sọ̀rọ̀ kù fẹ́mi mi. Wọ́n ṣe sọ ìgbà tó ń kó owó lọ fún màmá bàbá ìmọ́lẹ̀, màmá ìmọ́lẹ̀, ẹjọ́ tó lọ lọ́hùn, níbo náà wà? Ìgbà tí ò sẹ́ni kankan tó ń wo máa nìyẹn, tí máa yẹn tó ń sunkún nínú ẹjọ́, níbo ló wà? Ṣèbí ẹgbẹ́ apọkọjáyé ni wọ́n, ṣèbí women for women ni wọ́n. Àwọn òde ṣe women for women nígbà, we are for all people.
Bẹ́ẹ̀ni.
We are for all.
Bẹ́ẹ̀ni.
Everybody. So they shouldn't come and tell us what to do in this platform. They should just stay in their lane. Tó bá fẹ́ kí Ọlọ́run kó bínú sí wọn, because jẹ́jẹ́ là ń ṣe. Jẹ́jẹ́ lọ́mọ Èkó ń lọ ni.
Ẹ̀yin tá a ti ẹ̀dì lọ́wọ́ mú ta ní kẹ́ máa wulẹ̀ ṣe pé kọ́ máa wá jẹ́ kípè máa jáde, ẹ̀rù èkó yẹn máa ń bà mí ni ma.
So bẹ́ẹ̀ni, in fact, mi ṣẹ́rí, èmi ṣẹ́rí, àwọn òjò ní sípè lórí program yìí, ṣe yẹn, but mo ti sọ fún wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, bí kan wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ pé iṣẹ́ tó ń gbà nìyẹn.
Ó lè pè.
Iṣẹ́ tó ń gbà nìyẹn. Bẹ́ẹ̀ ni o, tó bá dé èèyàn kan péré ni wọ́n láti sọ fún wọn, tó bá ti sọ sí wọn báyìí, wọn ò dẹ̀ ní sọ síta dípò babaláwo kan máa ní ọ̀nà àbáyọ fún wọn. Tó àwọn ò ní àní ṣe lórí program yìí, bọ́dá ti sọ fún wọn níbi tó ti máa ń ṣe. Tó kọ́ fúnra wọn o, tó o bá fẹ́ kọ̀dí nínú yọ̀kọ́ rárá wà níbi tó wà yẹn.
Ká jókòó jẹ́jẹ́, bẹ́ẹ̀
Tó kọ́ jẹ́ káwa máa kọ́ jókòó jẹ́jẹ́, kọ́ gbé ìgbàgbẹ́ jẹ́wọ́ mọ́wọ́, káwa dẹ̀ lọ́ máa ṣe tiwa, kọ́ má dẹ̀ wá disturb wa. Àti ọ̀kan máa sọ fún pé wà lórí program wọn.
Ẹ máa sọ bẹ́ẹ̀, ẹ máa sọ bẹ́ẹ̀.
They always come.
Ẹ máa sọ
Wọ́n máa ń ṣe wọ́n máa ń wà nosy kiri ni. Olè ni wọ́n. Ẹ mọ nǹkan tó sọ nínú Báyìí tó sọ pé olè tó máa ń wá lóru láti wá ṣe, kí ló wá ṣe? Láti wá destroy and to kill. Bọ́ ọmọ kan wà níbẹ̀, bọ́ òun ò lè ṣe wá ní nǹkan kan kọ̀ọ̀kan rárá, jókòó síbẹ̀ kan máa gbọ́. So pẹ̀pẹ̀tẹ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tó bá ta sí wọn lára, tí ò bá bá wọn lára mu, kó tètè ya gun aṣọ wọn nù, kó kúrò, tó bá kúrò, kó máa gbiná mọ́ wọn lára ni. So nǹkan tí mo kọ́ máa sọ fún wọn nìyẹn. Ṣé wá ní àti àwọn daddy Mohbad àti àwọn òkúrú àtẹgbà, inú mi dùn gan. Inú ṣé nígbà tí mo tiẹ̀ gbóhùn bàbá ìmọ́lẹ̀, in fact, tẹ bá nǹkan tó jump up nínú pé ah, ìwọ Olúwa.
Ariwo pé àwọn bàbá máa ti sọnù nígbà ọ̀nà ìjẹta báyìí, ariwo pé ti sọnù là ń gbọ́. Múdà sọnù gba tí wọ́n ń ṣe àgbálùmọ̀ tá a bá sọ pé bóyá kéré jù.
But wọ́n ń ṣe wọ́n máa ń ju òkú Yẹn ni wọ́n kọ́kọ́ jù káwo káwo bí àwọn tó nífẹ̀ẹ́ bàbá ìmọ́lẹ̀ ṣe máa ṣe tó yẹ yín. Wọ́n plan ẹ̀ ní ṣé ẹni tí bàbá ti sọ síta, they planning it.
Bẹ́ẹ̀ni.
So wọ́n fẹ́ mọ orúkọ ká máa expression ká máa give out tó yẹ yín. But ẹ̀rọ àkọ́kọ́ lè ra bàbá ìmọ́lẹ̀ because Olúwa ló fi ti ẹ̀yìn, Olúwa ló wà níwájú, Olúwa ló wà lẹ́yìn, Olúwa ló wà lọ́tún àtòsí ẹ̀. Then àwọn abiyamọ àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ náà wà pẹ̀lú wọn, pẹ̀lú gbogbo àwọn tó gbé good justice dání fún ìmọ́lẹ̀ tó yẹ yín.
Bẹ́ẹ̀ni.
So kò sí nǹkan tó lè fún wọn ṣe, wọn ò lè sọnù, wọn ò ṣe abẹ́rẹ́ ẹ. Wọ́n lẹ̀ ní abẹ́rẹ́ tó bá lókùn nídìí, kò sẹ́ni tó lè mú lọ. Wọ́n lókùn okùn tó dẹ̀ ní nídìí ní Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run lókun wọn àti àwọn abiyamọ
Àtàwọn abiyamọ ẹ̀yìn ìyá wa.
tara ìwọ̀n nǹkan kò dẹ̀ ní ṣe wọ́n lágbára Olúwa.
Àbí?
Bẹ́ẹ̀ ni, àtàyè bàbá wa tó lẹ́yìn la jí orí wa, ẹ̀yin ni king, ẹ̀yin ni orí, àwa ni ìrù tá à ń tẹ̀lé yín káàkiri.
Àwọn yẹn ti ẹ̀ kéré bọ̀dẹ̀ ẹ̀yìn ìyá ni kókó.
Ẹ̀sùn lágbára Olúwa, àwa máa ṣàṣeyọrí, ojú wọn náà ló dẹ̀ máa ṣe.
Àmín.
Ṣé ní bíbá yà wò nígbàdúrà kọ́ta wa kú kọ́tà wa òní kọ́tà wa òní rù ìṣe wa nítorí fún justice aṣojú wọn. So àwa ẹni tó sùn tá àmẹni tó ń purọ́ nígbà tásìkò bá tó. Bàbá àwọn ẹlẹ́dẹ̀ ti sọ pé part one táwọn fẹ́ ló ti sọ, that's part one, wọ́n lè ya gbọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Wọ́n ní part 1 to 3 ni pé part 1 làwọn ṣì wà ń sìn.
Ọwọ́ ti fi kí wọn sílẹ̀ tó bá fi òkú ẹ̀ pẹ̀lú díẹ̀díẹ̀ láti wà ń sìn. Wọ́n lè ti sọ nǹkan tí part one yẹn, nǹkan méjì ló dì dání. So Liam àti tẹ̀sí fún ìmọ́lẹ̀, wọ́n dẹ̀ ti sọ wọ́n ṣẹ́ rí bàbá yẹn fat. Ọlọ́run máa wà pẹ̀lú wọn.
Àmín.
Ẹnikẹ́ni tó bá ń bínú wọn, ó máa bínú kú ni tó yẹ yín. Ẹgbọ́n nǹkan tí bàbá yẹn sọ, ọmọ yẹn kò ọmọ ọlọ́ba ṣe ni, wọ́n dẹ̀ fẹ́ mọ̀ dájúdájú pé ọmọ ọlọ́ba ni.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ní ìdílé tó ti wá sódà lọ́jọ́ iwájú àwọn èèyàn ní ma ṣé ní nǹkan tá à ń ṣe sílẹ̀ yìí, tá à ń ṣe yìí, in 20 years to come, wọ́n máa tú síta o. Ká ní ìyá ọ̀fẹ́ di president Nàìjíríà sí, ẹmọ kan tó fojú Tinubu rí, ẹmọ kan tó fojú bàbá búburú rí, the same thing ló máa wú síta.
Ah, wọ́n fojú bàbá Tinubu rí nǹkan o.
Honestly, so the same thing máa happen, but tí wọ́n bá ṣe wáyé sílẹ̀ tó yẹ ní kò sẹ́ni tó máa dúnkokò mọ́ lè hàn. Wọ́n ti mọ̀ pé yes, ọmọ kọ́ ni, ọmọ kọ́ lẹ Yorùbá ni, kò dẹ̀ sẹ́ni kankan tó lè mí. So kan tí bàbá yẹn ṣe, wọ́n dẹ̀ tún ti fẹnu ọkọ̀ fẹ́ẹ́ ti kékeré tètè gbọ́ o.
Bẹ́ẹ̀ni.
Èyí tó yẹ pé tí yín ti di ẹ̀kí ń gbọ́rọ̀ ọ̀tọ̀ nìkan tí bàbá máa sọ nǹkan ní nǹkan tá máa táwọn ẹ̀ sí. Wọ́n fẹ́ ṣe ìyẹ̀wò kó lè mọ̀ yí pé ọmọ yẹn ẹ̀jẹ̀ àwọn ni, kì í ṣọmọ àlè, ọmọ tó ní àrídájú, àrídájú, àrídájú.
Àrídájú àrídájú ẹ̀ ni wọ́n fẹ́ rí.
Kọ́ ya gbọ́ sí o, kọ́ gbọ́ o, kí ẹni tó wà ní ilé kó sọ fún olóko agogo làálù yìí o, kọ́ gbọ́. Bàbá ti sọ nǹkan tó dẹ̀ sẹ́yìn kọ́ táwọn ọlọ́dẹ máa bá wọn ṣe nìyẹn. So kò sí nǹkan kan tó máa ṣe ṣẹlẹ̀ sí wọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwa gbogbo àwa náà kòkò dẹ̀ ní ṣẹlẹ̀ sí wa. Ọlọ́run á fún wa lágbára àtúkùn tí bàbá mo bàbá wá 10 times báwọn ní ìrànlọ́wọ́ wa, Ọlọ́run á fún wa lágbára táwọn máa fi ṣe.
Àmín. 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 Àmín o.
So kò sí bẹ̀rù fọmọ Olúwa.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan Ọlọ́run àbá mi dúró tì í, bàbá mi dì í mọ́ ẹ̀ ní sáà.
Ẹ ṣe mọ́mì. Yes ma. Àmín mọ̀. Ẹ rí pé nǹkan tí à ń gbìyànjú àti gbéyẹ̀wò ni pé ẹ rí pé nǹkan bíi wákàtí 2 sẹ́yìn a bá bàbá Mohbad sọ̀rọ̀ nígbà tí wọ́n wá dúpẹ́ orí tẹ̀yìn èèyàn tẹ́ ṣe fún wọn. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a drop call yẹn, tá a drop program yẹn tán, òun la tó bẹ̀rẹ̀ sí ní gbọ́ oríṣiríṣi. Àwọn kan sọ pé nǹkan tí a ṣe fún wọn yẹn, wọ́n ló yẹ ká treat wọn pẹ̀lú ìyá Mohbad bígbà tí yẹn bá ń treat àwọn ìbejì ni, pé ṣe bí wọ́n jọ ní Mohbad ni, pé kí ló wá dé tí ẹrẹ̀ nìkan lọ́wọ́. Mo ṣáà sọ fún wọn pé n tó bá wù wá la lè ṣe ń bí, pé n táwọn fáǹsì fẹ́ òun la máa bá wọn fẹ́. Èmi kọ́ ni mo kówó yẹn sílẹ̀, àwọn fáǹsì ni. Wọ́n là ẹ Mr.
Ẹ kalẹ́ àlàyé.
Abatunde kọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Mo sọ fún pé voice yìí bí ààfin ni, táàfin bá dínú ọjà báyìí àwọn èèyàn máa ń sá káàkiri, wọ́n á sá káàkiri ni.
Ẹ kalẹ́, ẹ kú àtàrọ̀.
Ẹ ṣeun sà.
Ẹ sà. Àdẹ̀gbọ́ programme àráyè gbọ́ alákọ̀ọ́kọ́ yẹn, ó ti tán ká tó ṣẹ̀ṣẹ̀ máa rí. Sọ̀rọ̀ kejì náà, orin làkọ́kọ́ ń gbọ́ bọ̀bà tí mo wá message later, ó wá padà bọ̀ sójú ẹ̀.
Ẹ mọ̀ pé online, gbogbo tó wá jẹ mọ́ online àti íńtánẹ́ẹ̀tì, anything ló lè ṣe, alágbára lórí ẹ̀.
Bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tẹ́ gbé wá lálẹ́ yìí, ṣé rí àwọn tí wọ́n kọ́ yìí sí conference gẹ́gẹ́ bí mọ́mí wa tó kọ́ tó sọ, báìbù náà sọ pé tí èèyàn bá rí nìkan tó ń jẹ̀yà, ká kọ́kọ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ká tó bá kẹ́dùn. Bọ́wọ́ ẹlòmíì ṣe ń fa ẹrù ẹlẹ́rù sọ́wọ́, wọ́n gbé sórí tó ń fa tiwọn sọ́wọ́ nìyẹn. Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ àwọn tó kọ̀ yẹn pé ṣé owó tó fún pé kó lọ́ọ́ fi kọ́lé ni àbí kó fi ralẹ̀?
Ṣèbí owó láti assist SAN tó gbà láti ṣiṣẹ́ justice ní owó yẹn. Sọ́ni kó lọ fi ra mọ́tò nàbẹ́ kó lọ fi máa gbóbìnrin káàkiri.
Àwọn òròyìn ẹ̀, àwọn òròyìn ẹ̀.
Àwọn onírò ẹlẹ́ẹ̀kejì, nígbà tí wọ́n ń kówó fún ìyá Mohbad tí MC Olúọmọ wá fún lówó, táwọn kan náà prominent politician Nàìjíríà tó kó fún ìyá Mohbad. Pé má dàgbò ìlàsàn o, ó yá fún bàbá Mohbad tó jọ kọ ẹ náà ń bẹ̀ o. Ṣèbó òun ò fowó kòkó, òun ò gba lọ́yà, kò wá justice, owó fàájì náà fún òun, ó dẹ̀ ń gbà sápò.
Bẹ́ẹ̀ni.
Wáyé tí wọ́n fight fún bàbá Mohbad pé wọ́n yẹ kó fún bàbá Mohbad gbẹ̀ngbà yẹn. Mohbad fúnra rẹ̀ dàrúsà àdúrà.
Ó lágbára o.
Tó bá ṣe ń jáde, ìmọ̀ ló tọrọ ṣe fojú hàn, kọ́ mọ̀ kọ́ panu mọ́, kọ́ má sọ̀rọ̀. Because tó bá ṣe ń jáde la ṣe ń mọ, it is true. The mọ́tò ṣe ń jáde sọ̀rọ̀ ní loophole tún jáde látọ̀ end wọn pé nǹkan báyìí ní next, kó ti mọ̀ kọ́ panu mọ́, kọ́ máa sọ̀rọ̀ mọ́. But àwọn aráàfẹ́ sọ pé kọ́ máa sọ lọ so ká lè máa rí point mú jáde látara wọn.
Wọ́n ló wọ́n ló dùn àwọn gan Wọ́n ló dùn àwọn gan bá a ṣe sọ pé a deliver owó yẹn, pé wọ́n á rò pé àà, ṣé bàbá Mohbad nìkan la fẹ́ kójú ẹ̀ máa dán ni pé ó yẹ ká.
Ẹ kọ́ lọ gba owó lọ́dọ̀ ẹni tó wọ́n ti dé sí náà, tó bá dùn wọ́n kọ́ lọ gba tí àwọn bá tán fún gbogbo yàrá Mohbad, èèyàn mẹ́rin ló gbọ́. So then Alhaji, mo fẹ́ advice that man lórí issue kan. Ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́ pé bóyá lórí case yìí. Irú bọ́yẹ̀ sọ́mọ̀ ẹ̀kọ́ pé ọ̀rọ̀ yìí part one ló ní pé ó ní part pé part three ló sì ń lọ. Bàbá tó sọ pé kò yẹ kó sọ sórí ẹ̀ irú ẹ̀yin ọ̀ tó bá sì ní connection pẹ̀lú Yèyé Kúdí àti Bukky Jesse àti àwọn presenter kọ̀ọ̀kan bíi tiyín báyìí, àwọn ilé ẹ̀kọ́ máa sọ̀rọ̀ yẹn fún, so àwọn máa mọ̀ pé yes, ibi tọ́rọ̀ dé dúró nì, kò yẹ kó máa sọ sí ẹ̀, because bí wọ́n máa tó kọ̀ last the more ta ṣe tó ṣe ń rí point lọ́dọ̀ wa làwọn náà tún prepare pé ó dà pé bàbá yìí sì máa tún lọ báyìí, ẹ kàn sáré lọ di loophole yìí, so kọ́ máa sọ sí ẹ̀, so kọ́kọ́ sọ fún yín, tó bá sọ fún yín, ẹ̀yin wọ́n bẹ́ẹ̀ ṣe máa fi òwe lówe lówe sọ̀rọ̀ fáwa. So advice mi fún àwọn nìyẹn.
Ok. Ọ̀rọ̀ gidi lẹ sọ.
Nǹkan tí mo ní pé kí n sọ sí ọ̀rọ̀ yẹn nìyẹn sà.
Ẹ ṣeun.
Ẹ ṣe ìgbà yẹn kí lómi nù sáyè wọlé.
Ẹ ṣeun. Ṣé ẹ rí pé nǹkan tí a máa sọ nìyẹn pé nínú ọ̀rọ̀ tá a bá sọ ńgbà míì, ibẹ̀ náà láti máa ń rí àwọn òótọ́ ọ̀rọ̀ kan mú jáde. Ìmọ̀ràn kan ní Mr. Babatunde tí wọ́n sọ ń sìn yẹn, ẹ tó ń sọ̀rọ̀ ó lè má mọ̀ pé òun ṣe mistake nígbà míì, but ẹ tó ń gbọ́ ó máa rọ̀ lọ́rùn láti lè sọ pé mo fa point báyìí jáde, mo rí point báyìí nínú nǹkan tẹ́ sọ, eléyìí kò yẹ kẹ́ ẹ sọ sí, ìgbà báyìí ló yẹ kẹ́ ẹ sọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ pọ̀ lẹ́wọ̀ ẹ̀yìn èèyàn ṣe ìpè tí ọ̀rọ̀ bá ti pọ̀ jù, á dàbí ìgbà téèyàn kẹ́rù dání sínú nǹkan kan tó wá ń jò dànù díẹ̀díẹ̀. Ọ̀rọ̀ tó ṣì wà ńlẹ̀, in fact, a rò pé bóyá tiẹ̀ ti rìn jìnnà tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ míì tó tún jáde lẹ́nu ìgbà tí bàbá Mohbad dé látàbújá yìí, mi ní parọ́ fún yín, ọ̀rọ̀ yẹn tún ó tún jẹ́ nǹkan tó jẹ́ pé ó tún bá bòmí yọ. Àmọ́ gẹ́gẹ́ bí nǹkan tẹ́yìn yẹn máa ń sọ pé gbogbo ẹ̀ náà kọ́ ni a lè máa sọ lórí program. Tí àsìkò bá ti tó tí ìkọ̀ọ̀kan wọn tí a máa jẹ jáde, gbogbo wa nílà máa jọ fojú rí. Ṣùgbọ́n ní kókó, wọn ní ká sọ fún pé àwọn ò dúró o. Wọ́n ní justice tí gbogbo ẹ̀ dẹ̀ ń béèrè, wọ́n làwọn máa rí. Bí a ṣe ń try láti ṣe ẹ̀, mo sọ fún pé ó ṣeé ṣe ká fi Prime Boy ká fi hàn yín lórí ètò. Ó lè jọ́la, ó lè jẹ́ Tuesday. Lẹ́yìn ìgbà tí wọ́n ló sọ̀rọ̀ wípé òun gẹ́gẹ́ bí ọ̀rẹ́ Mohbad tó ń jọ rẹ̀ tímọ́tímọ́, òun dẹ̀ mọ nǹkan tójú òun rí ní inú ọgbà àwọn ọlọ́pàá, pé pẹ̀lú gbogbo tójú òun rí yẹn ló mú òun tó nǹkan ṣe sọ pé kẹ́kọ̀ọ́ lọ sí Mohbad. Oníṣùgbọ́n gbà tó ń ti wáyé pé gbogbo ọmọ Nàìjíríà ti yarí mọ́ lọ́wọ́ pé à, irú ọ̀rẹ́ wo ni wọ́n ṣé wò kì í ṣe ọ̀rẹ́ òtítọ́ ni. Wọ́n ní ó ti padà tó ń rìvásì ọ̀rọ̀ tó sọ yẹn, ó dẹ̀ ti ń bí àwọn èèyàn. Ẹ jẹ́ ká fi ìyókù ká fi sí abala people's opinion nígbà tó bá di lálẹ́. Àwọn nǹkan míì tí ẹ bá ní lọ́kàn láti bá wa sọ, ẹ fi ránṣẹ́ sí wa lórí voice note. Ṣe é pé people's opinion Voice note nìkan òun la máa ń lò ń bẹ̀. Gbogbo nǹkan tó bá wà lọ́kàn yín tẹ́ bá fẹ́ bá wa sọ, ẹ drop ẹ̀ sí abala people's opinion, a máa bá yín play ẹ̀ tó bá di lálẹ́. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa, á tún pàdé ní ọwọ́ alẹ́. Ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.